Àmín o Olúwa.
Orí tó gbé mi débì.
Ó yà mí lẹ́nu náà pé mo rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ lénìí.
Inú mi dùn bóyá ẹ lẹ́nu. Ọ̀rọ̀ lórí ilé yìí ni o, ọ̀rọ̀ lórí ilé yìí ni. Ó ṣeé ṣe kọ́kọ́ ẹ má sọ fún ẹ pé ilẹ̀ tó ń kọ́lé sí, pé ilẹ̀ ẹbí ni, ilẹ̀ ẹbí ni.
Ilẹ̀ wa ni, ilẹ̀ gbogbo wa ni.
Ẹ dúró ná, ilé tá a wà náà yìí.
Bẹ́ẹ̀ kúkú ni.
Tọkọ mi kọ́ pé orí ilẹ̀ mọ̀lẹ́bí ló kọ́lé. Ọkọ mi ò ṣàlàyé ilé ìfẹ́ mi tẹ́lẹ̀ o, àmì ò mọ̀ ń pa ẹ̀ o.
Orí ilẹ̀ mọ̀lẹ́bí ni.
Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Tó fẹ́ ṣẹlẹ̀ sí ni pé àfikún kúrò nílé ìfún wa, kò fi lélẹ̀ fún wa ni.
Nítorí
Ẹ̀yin òun ló yẹ bí ẹ má da òkú pọ̀ mọ́ kò mọ́, ó yàtọ̀ síra o. Ìyàwó mi, má dá wọn lóhùn jàre. Sórí bí ẹyẹ bá ṣe lọ báyìí náà ṣe máa ń sọ̀kò ẹ̀. Olórí ẹbí da òkú pọ̀ mọ́ kò mọ́ ni. Ìkómọ ni àti wáyé, òkú láti lọ, kò dẹ̀ jọra wọn. Sórí inú ilé yìí, ìwọ ló máa lògbó tẹ̀wù tẹ̀wù tẹ̀wù.
Àmín, àmín.
Wàá jèrè ọmọ ẹ.
Àmín.
Sórí wàhálà ẹ nínú gbogbo ẹbí kò ní já sásán. Wàá jókòó tí bàbá jẹun ọmọ. Nǹkan tó rí lè gbé wa wá ò ṣe nǹkan tó dẹ̀ le rárá o. Lóòótọ́ ọkọ ẹ ló kọ́lé, ẹbí ò ní sílé kan nù ẹ. Sílé kan ẹbí ò ní wàhálà ìwọ àtọkọ ẹ lẹ fi kọ́lé. Nǹkan tó lè àpò ni pé ilẹ̀ yìí ilẹ̀ ẹbí ni. Ọkọ ẹ dẹ̀ mọ̀ kó tó di pé ó kọ́lé sí i. Nísìn ẹbí wa fẹ́ lòlẹ̀. Ìṣèmátà pé èèyàn kàn máa very simple thing, ẹ kò gbélé yẹn gẹ̀ẹ́gẹ̀ẹ́gẹ́ ó di gbàgẹ̀ síbòmí ló bá tán, lè kò sí wàhálà, kò sí ìdààmú, ẹ dẹ̀ máa gbélé yín lọ jẹ́jẹ́ láìsí nǹkan kan.
Ìyá Fẹ́miládé, nǹkan táwọn ẹbí sọ òótọ́ ni, ilẹ̀ yìí ilẹ̀ wa ni. Nǹkan tá a kàn fẹ́ kó ṣe fún wa ni pé kẹ́ẹ̀kọ́ rọra gbélé yín, kẹ́ẹ̀ palẹ̀ mọ́ ẹ̀kọ́ lórí ló bá tàn.
Àtẹ̀yìn náà, àǹtí Bọ́láńlé.
Àtẹ̀yìn náà.
Obìnrin dẹ̀ ni yín. Ẹ ẹ̀ tí ẹ lè fira yín sí ipò tí mo wà yìí. Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀gbọ́n ń gbé ilé kúrò lórí ilẹ̀ ẹgbà mi?
Ó ṣẹlẹ̀ ní India o. Ó ṣẹlẹ̀ ní India.
Kí n wá pọ̀ nínú ilé ilẹ̀ sọ fún mi báyìí. Kí n kó kúrò nínú ilé.
Ìyá, kí lórúkọ ẹ? Sórí nísìnyí gbogbo ọ̀tá àṣọ látàárọ̀, ọjọ́ 7 làwọn ẹbí panupọ̀ pé kò fi lélẹ̀ fún wa. Àìdá kò gbé ilé kúrò, kò fi lélẹ̀ fún wa, ọkọ̀ kúrò nílé.
Ẹ tún fọjọ́ kù.
Bẹ́ẹ̀ni, ọjọ́ 7 ni.
Ẹ wọ, ẹ má yìí lọ. Ẹ
Ọjọ́ 7 la dá tẹ́lẹ̀.
Ẹ wò ó.
Ọ̀gá tó lè láwọn tó máa bá yín gbé ó lè.
Ọjọ́ 7 ni o.
Ọjọ́ 7, ọjọ́ 3 la sọ tẹ́lẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ wọ́n tàtẹ̀yìn wá àtọkọ mi. Ẹ wọ́n tàti ṣe.
Alábàárò, alábàárò mi, orí lálábàárò ẹni. Alábàárò, alábàárò mi o. Orí ṣálálábàárò ẹni.
Káàbọ̀, káàbọ̀.
Ṣé tójú ẹ parọ́ lọ́ba?
Ojú mi ò pa lọ́lọ́, ojú mi korò ni. Eléyìí korò ni, ó pàdé àwọn mọ̀lẹ́bí bàbá ẹ̀.
Ẹ mo pàdé wọn, mo kí wọn, dẹ̀ dà mí lọ.
Bó ṣe rí wọn yẹn, ìròyìn burúkú náà mú wá fún wa o. Wọ́n ní inú ilé tá a wà yìí, àwọn fún wa ní ọjọ́ 7 péré ká fi kó jáde ńbẹ̀. Wípé torí orí ilẹ̀ mọ̀lẹ́bí òní bàbá ẹ̀ kọ́ lélẹ̀. Ọlọ́run.
Màámi, torí ẹ̀ lẹ ṣe wá ń gbé ọkọ̀ ara yín gbóná. Ìgbà tí ń gbórí àwọn olórí ẹbí àbọ̀ forí gbálẹ̀. Wọ́n á sọ pé ká kókó ònú ilé bíbà ilé bàbá tèmi. Màmí, ẹ lọ fọkàn yín balẹ̀ jàre. Ẹ fọkàn yín balẹ̀, yín ò possible rárá. Ilé tí bàbá mi fowó ara ẹ̀ kọ́ kó tó kú. Òun lè kọ́kọ́ máa dé lọ́jọ́ kan á ní ká kó kúrò níbẹ̀. Kò lè possible. Ẹ fọkàn yín balẹ̀. Mi tẹ̀ mọ́ pé torí nǹkan tẹ̀sí wá fún ara yín ní stress lè.
Fẹ́miládé, Fẹ́miládé, àwọn mọ̀lẹ́bí bàbá ẹ̀ tẹ̀mí ń wò yìí, wọn ò bá wa mú ọ̀rọ̀ yìí ní kékeré o. Kò dàbí pé wọ́n fi ń ṣàwàdà rárá o. Ọjọ́ 7 pé ká fi kúrò nínú ilé yìí. Wọ́n ní mọ̀lẹ́bí fẹ́ lo ilé. Níṣẹ́ ló dàbí pé àwọn gbogbo mọ̀lẹ́bí wọn, wọ́n ti jókòó, wọ́n ti ṣèpàdé, wọ́n wá fi ọ̀rọ̀ sẹ́nu àwọn mẹ́ta yẹn pé kán wá sọ fún wa. Mọ̀lẹ́bí fẹ́ lolẹ̀, ká gbélé kúrò lórí ilẹ̀.
Ẹ wò mami, eléyìí ò tiẹ̀ lè ṣe é ṣe rárá. Ilé bàbá mi ni, kò dẹ̀ sẹ́ni tó lè lé mi kúrò ní bíbá ìta tó máa lé ẹ̀yìn náà. Ayé owó bàbá mi ló fún àwọn ẹ̀kọ́ bíbá yìí náà.
Bóyá ká lọ bẹ̀ wọ́n.
Mami, àṣẹ máa lọ bẹ̀ wọ́n. Ṣé ìrìn mọ̀ pé tá a bá lọ bẹ̀ wọ́n, ó máa dàbẹ́ nígbè kan tó ń sọ fún wa pé òótọ́ ni. Àbáyọ̀ ẹ̀ ṣe máa ní kí ẹ jáde kúrò nílé bàbá èèyàn. Kò possible, òyìn ò tiẹ̀ lè ṣẹlẹ̀ rárá. Ẹ má jẹ́ ká lọ bẹ̀ wọ́n. Ẹ̀yẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yẹ fọkàn yín balẹ̀, ọ̀rẹ́ ṣàwọn àwòrán ti. Ẹ wò jẹ́ nǹkan tí mo lè sáré ṣe dára.
Bàbá, ibi tí mo fi yín sí mi ò bá yín bẹ̀ rárá. Mi mọ̀ pé wẹ̀nà báyìí ni yín. Ẹ̀yin wá ní kẹ́mi jáde, ẹ fún mi ní ọjọ́ 7 nínú ilé ọkọ mi. Aṣọ tọrọ ní tẹ̀sán gbàtẹ́ wá. Ọjọ́ 7 wá pé ẹ wá ń bọ̀, ẹni kẹ́mi kó jáde nínú ilé tí ọkọ mi jíṣẹ́ jìyà kọ́. Nísìnyí ilé ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ilé ẹbí, ilé mọ̀lẹ́bí lọ́kọ mi kọ́lé lórí. Ẹ mẹ́tàlá yóò tó bẹ́ẹ̀ àti wọ́n tó jóbìnrin náà. Ó lójú sí ojókòó tó gún. Ojókòó tó gún tí ì ṣe tiẹ̀. Ìgbà táwọn ọmọ mi kọ́. Ìgbà táwọn ọmọ mi kọ́. Ẹ wá ranjú ẹ ranjú. Èmi lè ní ranjú.
Tí ẹ ní sùúrù díẹ̀ wọ́n bí jẹ́ kí n sọ̀kọ̀ fún ẹ, ọjọ́ 7 tí mo fún ẹnu lẹ́yìn tó bá tó ti lọ́jọ́ mẹ́ta sí i, ó tún ti lọ́jọ́ mẹ́ta sí i, ó máa jáde ni o. Èmi jẹ́ kó mọ̀ pé èmi ló lórí ẹbí. Mo ti bá dẹ̀ sọ kò ní yí padà.
Màá wá jẹ́ kẹ́ kó yẹ yín wípé eléyìí á yí padà.
Mo lè yí padà.
Eléyìí á yí padà.
Ẹni bàbá òsì, bàbá òsì ni bàbá yìí. Bàbá òsì ni bàbá yìí. Ìgbà tí bàbá mi wà láyé, wọ́n máa máa tọrọ owó ni.
Àṣé wọ́n lè sáré.
Ó lọ sí níwọ̀n.
Olóṣì.
Àwọn wèrè.
Ẹ ṣe dúró, ẹ̀yẹ́ ní ìyá yìí. Wọlé tí ẹ jáde.
Máa ṣe láti jà sí.
Tẹ́ bá tó bẹ́ẹ̀ kẹ́ tún padà wá. Ìbọn la máa yọ sí yín lẹ́sàn-án ẹ̀ṣọ́.
Ìlàdé, ó kò kú o, ah, ó kò kú, ohun tó ṣe ò dáa rárá. Ẹ́ nígbà tí wọ́n lọ yọ àdá sí àwọn mọ̀lẹ́bí, tábà lóye kó èṣù òní yá èèyàn lò tó lọ yẹ ẹ lò ń kọ́, ṣé n tà sọ ìlànà máa sọ? Ẹ fẹ́ gbé gbèsè, ẹ tí ẹ bù mí gbọ́, ẹ jẹ́ kétí mi di sí gbogbo ẹ, ẹ sọ nǹkan kan fún mi. Bí wàhálà bá ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹbí náà, ẹ̀yìn yín ni mo máa ń wà. Ìgbà tí bàbá ẹ kú náà, ẹ̀yìn ẹ náà ni mo wà. Kí ló dé? Ìyá ẹ náà sọ nǹkan kan fún mi, mi ò gbọ́ nǹkan kan. Ó wá lọ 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 bẹ́bí jà. Ìgbà tó ti délẹ̀ báyìí tẹ́ ti ń gbọ́ òun ló yẹ kẹ́ ti wá sọ fún mi, èyí tó fi di tó ń yàdá kiri fún wọn. Ẹ kò kú o, ẹ kò kú o. Màá mọ bí ṣe bí máa ṣe, màá mọ gbọ́n tí máa fi bá wọn sọ̀rọ̀. A máa lọ, àjọ máa lọ báyìí, tẹ́ máa lọ bẹ̀ wọ́n ni o. Ẹ máa lọ tọrọ àforíjì ni.
Ẹ ṣé gan màmí, ọlá àjẹkẹ́ pẹ́ fún wa.
Àmín.
Àgbáyé àjẹdálẹ̀. Ṣé gbogbo nǹkan tèmi náà ṣe yẹn kò ń ní kí n ṣe, àmọ́ lójú tèmi dàbẹ̀ ni pé wọ́n fẹ́ yàn wá jẹ ni. Tó bá tẹ̀ máa yan màámi jẹ, mi ò lè gbà kán yàn mí jẹ. Ẹ ṣáà mọ̀ pé èmi nìkan ni màámi bí. Èmi náà nìkan ni mo ní láti dúró fún màámi. Kò sẹ́ni tó tún lè dúró fún wọn tó bá ń ṣe mí. Nǹkan tó fà á ni, àmọ́ bẹ́ẹ̀ ti bá mi sọ́ọ̀sì yìí, mo ti gbọ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ̀yin náà dẹ̀ má bínú. Èmi náà mọ̀ pé at least kí nǹkan báyìí tó ṣẹlẹ̀ gún yẹ kí nǹkan tó wá fi tó yín létí. Mo ti gbọ́ oògùn kan tẹ̀ sọ.
Ọ̀dà kò burú.
Ẹ jẹ́ kí wọ́n tètè máa lọ.
Ọ̀dà tó bá délé sọ fún yẹ ní mo ní kó yọjú sí mi, àyàbí èmi gan pàápàá tiẹ̀ yọjú sọ́dọ̀ yín.
Àmọ́ ìjọmọ́ mi, tí Banjọ́ bá ti dé, ẹ bá mi sọ fún pé kó yọjú sí mi nílé sódà ká lè jọ ṣe rìhásà papọ̀ lọ́la. Ẹ jẹ́ kí n tètè wá máa lọ.
Ó dà, kò burú ọkọ mi, kò burú o, kò ṣe jẹ́jẹ́ o, má ṣe jẹ́jẹ́ o, ó ti gbọ́.
Tẹ́ ṣe fún mi yóò dáa. Ẹ ti ẹ̀rọ tó kó àwọn ọmọ mi lára. Mo lè fẹ́ kí n máa kẹ́rù lọ ní ìsìn tọmọtọmọ. Ẹ ṣàánú mi.
Mo ti sọ fún ẹ tipẹ́, kì í ṣe lẹ́yìn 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 rẹ̀ ló máa jáde. Mo ti sẹ́fọ́ táàmù tí máa sọ fún ẹ pé o máa jáde lẹ́yìn, o máa jáde ni. Kò ní bọ̀.
Ẹ máa bá
Ẹni padà sẹ́yìn jọ, ẹ ká
ẹ̀yin jẹ́ mẹ́ta tó ṣe wá.
Ẹ dúró tó lọ, ẹ dúró lọ.
Ní nǹkan tí àwọn mọ̀lẹ́bí yìí fojú mi rí, èmi ṣé irú ìyàwó bẹ́ẹ̀ ni mo jẹ́ nínú ilé yìí? Ní ilé tí èmi àtọkọ mi jíṣẹ́ jìyà kọ, wọ́n wá dé lọ́sàn-án kò wọ́n jẹ́ kó yé mi pé orí ilẹ̀ mọ̀lẹ́bí ọlọ́kọ mi kọ́ lè sí. Kí ló dé tí wọ́n sọ bẹ́ẹ̀ kó tó kú? Mọ́mì, wọ́n ọ̀dà wá o. Kì í ṣe àwọn nìkan ló wá lé wa jáde. Wọ́n kó tọ́ọ̀gì wá ní láti lé mi àtọmọ mi kúrò nínú ilé ọkọ mi. Nínú ilé ọkọ mi. Ah, mọ́mì, wọ́n fìyà jẹ mí o. Wọ́n fìyà jẹ mí o.
Wọ́n ṣe dáadáa o, wọ́n ṣe dáadáa. Kí ló dé? Kí ló ṣe le tó yìí gan pàápàá? Kí ni wàhálà yìí ṣe pọ̀ tó yìí? Ẹ́ ẹ wo, ẹ ṣàṣe sùn owó òkú wò lóru káwà. Èmi máa lọ bá mọ̀lẹ́bí nítorí lọ́bẹ̀ tó fi wá rọwọ́, wọ́n á ṣàlàyé fún ẹ. Wò, ẹ̀yin jẹ́ ká kó gbogbo ẹrù yẹn wọlé. Ẹ̀yin ṣì wà ń bí ẹ wà lọ́dọ̀ tèmi, kò sí wàhálà, ṣe ti gbọ́.
Ààrẹ ikú tó kú yìí ò dá o. Sórí tó kó mi sí báyìí, ó ti ẹ̀wẹ̀ yìí wò rárá. Ó wẹ̀yìn wo, ìyá yìí pọ́n fẹ́mi o. Èmi ni kí wọ́n máa wọ̀ sùn tọmọtọmọ.
Màmí, ó ti tó, ó ti tó, ó ti tó, yìí sunkún mọ́ ẹ́.
Ilé yín ẹ́ mi ṣàṣàràtà. Tó káwọn jàǹdùkú. Ẹ ta ilé, ẹ ta ilé àbúrò yín, ẹ̀jẹ̀ tó sọ jáde lẹ́nu pé ẹ ti ta ilé, a ti ta.
A ti ta.
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
A ti ta, kí ló tún kù?
Ẹ nígbà tí ẹ̀yin mọ̀ wípé ilẹ̀ tí àbúrò yín kọ́lé sí ilẹ̀ mọ̀lẹ́bí ni, kí ló dé tẹ̀ sọ fún pé kó má kọ̀ sí? Ó wá kọ́ nìyẹn, mọ̀lẹ́bí fẹ́ lọlẹ̀, kí ló dé tẹ̀ sọ pé kó lọ ra bòmíì fún mọ̀lẹ́bí? Ẹ ṣe yẹn, ó wá kú tán, ẹlẹ́yàwó àtọmọdà síta, ẹ wálẹ̀ ẹ ti ta ilé. Mi ò gbọ́ rí láyé mi rírú ẹ̀ rí. Ẹ ta lé.
Àti mi, ẹ̀rọ ẹ kú down, ẹ kú down. Ṣe rírìn tẹ̀rìn wáyé, òun náà pè ní campaign after election. Owó tá a ti gbà, tá a ti mọ́ bẹ́ẹ̀ sí. Nkálukú ti gba tiẹ̀. Ẹni tó máa rọ̀kadà, wọ́n ti rọ̀kadà kún gbogbo Èkó. Ẹni tó ra márúwá, márúwá ti lọ bí ilẹ̀ bí ẹni. Ẹni tó ra mọ́tò náà ra mọ́tò. Ṣé wọ́n ní sí àtọ̀dọ̀ tí ó wà lọ́wọ́ mi? Ẹ má kàtì nọ́mbà yín wá, bàbá yín sanwó yín síbẹ̀.
Ọlọ́run má jẹ́, èmi ò ní gbọ́ gbẹgẹ nínú àkáǹtì tèmi. Owó gbóná, Ọlọ́run má jẹ́ kí n bá yín ná. Èmi ò fọwọ́ kankan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ lọ fẹ́ jẹ́ náà ní kẹjọ kẹ dákú.
Olórí ẹbí, ẹ mọ́ta wọn lóhùn o. Wọ́n ti bọ̀ agbọ́ mi, wọ́n ti bọ̀ agbó wọn lọ́wọ́ mi lẹ́yìn o.
Èmi kọ́ lọ́ má jẹ́ ń gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yá èmi kéèjì máa fi ṣòwò náà. Wá ní bí oṣù 6 máa dẹ́wọ́ padà fún yín.
Ẹ̀rí yín pa mí, àánú yín ṣe mí. Tó bá jẹ́ èmi ní irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, ẹjọ́ kí ló dé? Bẹ́ẹ̀ ṣe bá ṣe máa ṣe nìyẹn. Ẹ mà dájú o, ẹ ronú rárá o, àìkà ní èèyàn játijàti nìyí. Kò burú, ẹ tìta, Ọlọ́run wà, Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn á san yín lẹ́sàn tó yẹ kó san yín. Ikú oníkálukú wà papọ̀, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́.
Àbúrò mi, a ti ta.
Ìgbà òní lórí ẹbí tó dàbọ̀, ìgbà òní má kúrò ní ikú.
Ó tiẹ̀ ti kú ọ̀rẹ́ jì.
Ṣé ẹlẹ́nìkan tó gbé 177 years láyé ló máa kú láti náà ni? Bí ẹ̀gbọ́n nǹkan kú bílí ẹ̀ bá ṣe ta àbá ta.
Àtúntà mọ̀ yóò dà fún ẹ.
Mo fẹ́ sáré dé. Tí mo sọ yẹn, ẹ̀kọ́ tí ilé wáyé kú.
La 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 la. No, o mọ̀ kọ́ tá a máa ṣe. Ibi tá a stop sí lánàá yẹn, ibẹ̀ náà láti máa ti bẹ̀rẹ̀ padà báyìí.
Ṣé orí yẹn?
Exactly.
Okay.
Okay.
Ibi orí sinmi dé o, ibi rẹ ni o.
No, wáyé.
Ibi orí sinmi dé o, ibi rẹ ni o.
Exactly, o get ẹ bẹ́ẹ̀. Ṣé o lè bá mi bẹ́ẹ̀ báyìí?
Okay.
Ibi orí sinmi dé o, ibi rẹ ni o.
Ẹ ṣàkúṣẹ́.
Àmá mi.
Ọkọ mi, òkú gbìyànjú, Ọlọ́run àbáǹdéyànjú ẹ̀ ládé lágbára Ọlọ́run. Ṣóore lè tó gbé dání yìí, ibi ire ló máa já sí.
Àmín màmí.
Ah, wo ibi gíga gíga báyìí, ibẹ̀ la yẹ wà.
Àmín.
Láṣẹ Ọlọ́run àti wọn náà kọ́ mi o, ẹ̀yin méjèèjì ẹ jọ sórí ire ni.
Àmín.
Mi ní wá yín tì. Ẹ kú iṣẹ́, mò ń gbádùn yín o, mò ń gbádùn yín o.
Ìyá ọkọ mi, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Ẹ ìyá Fẹ́miládé, ẹni kẹsà.
Ẹ kó má lọ bàjẹ́ náà ni.
Ó dà bẹ́ẹ̀.
Báwo níbi tẹ́ ẹ lọ?
Tó mo lọ, mo débẹ̀, mo ká lòlò ẹnu mi, mo tiẹ̀ bínú, mo bínú yánkanyànkan.
Mo jẹ́rìí yín.
Mo ní ẹ ṣe máa lé wọn jáde nítorí kí ni? Irú wa wo nìyẹn? Èèyàn ṣe máa ń hùwà bẹ́ẹ̀, ṣe máa léèyàn jáde. Wọ́n ṣàṣe láwọn fún mi nìyẹn, nọ́mbà náà ti ta lé.
Ilé wo?
Màámi,
Nílé ọkọ mi.
kí ni mò ń gbọ́? Nǹkan wọn ta lè bàbá mi. Ẹ wò màmí, èmi ò ní gbà fún wọn o. Wọ́n lè máa ta lè bàbá mi náà. Ọ̀rẹ́ ti máa ń ní sùúrù ju gbogbo nǹkan tí mo sọ fún yín náà nì. Kó sì gbogbo nǹkan ní sùúrù lè ṣe. Mi ò ní gbà fún wọn ni o. Wọ́n lè máa ta lè bàbá mi náà.
Ẹ wò, kí la fẹ́ ṣe báyìí nísìnyí?
Ẹ ṣe sùn, ẹ ṣáà tí ẹ ṣe sùn, ẹyẹ wọlé níṣọ.
Ẹ má yẹ kí tèmi já sásán.
Lè gbé.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí tèmi pé, ẹ má yẹ kí tèmi já sásán.
Ẹ jẹ́ ká jọ nìṣó. Ẹ jẹ́ ká wà lọ sọ̀rọ̀ obìnrin nínú ilé.
Mo yàn wá jẹ ní
Wo.
mo yàn wá jẹ ní mo yàn wá jẹ ní.
Ṣòrí, èmi mọ̀ wípé nǹkan tó ń ṣe yẹn kì í ṣe nǹkan tó wà òkè. A dẹ̀ láti take action.
Kí la fẹ́ ṣe? A máa take legal action náà ni. A ṣáà lè fún wọn sílẹ̀ bẹ́ẹ̀ kọ́kọ́ ta lè bàbá mi. Kémi náà dẹ̀ máa wù wọ́n ràn. Kò possible now. Ìyàwó lè tẹ̀ ló bá mọ́ mi rí. Ẹ sà, ẹ̀yin náà lẹ́ni kí wọ́n bá yín lè ní nípa kí ni rẹ́kọ̀dì tí mo bá yín sọ yín lè kí n tẹ̀lé wọ studio láti lọ ṣe sòtẹ́lẹ̀ náà mo ṣe wá sà.
Mr.
Fẹ́miládé sà. Ẹ sà.
Fẹ́miládé, ẹ̀yà, kò ṣe pé mi ò ní lè help, you understand? But kọ́kọ́ kan wà tó bèèyàn ajá jẹ́. Òun ni pé mi ò kí ń deal pẹ̀lú àwọn ọkọ mi báyìí. No, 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 no. Mi ò ní fẹ́ kí oṣù mi gbọ́ o. Kò yẹ. Ó tó kàn ṣe pé shortage ló máa ń jẹ́ fún wúrà wa báyìí. Tí n bá kó omi lẹ lórí sìn, you understand? Shortage ló máa jẹ́ fún wa torí kò ní tà. Kò yẹ. So ò bá gbìyànjú kó tiẹ̀ ṣáà láti tó bá ti di star tó bá wá bá mi náà, tó bá di star tó bá wá bá mi, mo lè kó any amount lẹ lórí. Ìyẹn ṣe big deal. But fún irú ìwọ tí ò tí lórúkọ báyìí, mo sorry láti sọ, mi ò ní lè kó owó mi lẹ lórí.
Ẹ sà, ẹ bá dẹ̀ má ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn star yẹn náà ibìkan ló ti bẹ̀rẹ̀. Àlìsẹ́mi náà ti máa wọ studio ti máa ṣe rẹ́kọ̀dù kan. Tẹ́yìn kan bá gbọ́ ohun tí mò ń kọ, ẹ máa láìkẹ́ gan. Ẹ kàn ràn mí lọ́wọ́, ẹ kàn fún mi try sà.
Ọ̀rẹ́, yẹn fún ẹ advice. Owó ṣe gbìyànjú kó máa lọ sí show, bí a kò lọ máa sí àwọn show stars yẹn, kó lọ máa feature. Láti bá tẹ feature ẹlẹ́ẹ̀kan tàbí méjì, maybe from there ni o, bí Ọlọ́run lè gbàdúrà ẹ̀. But nípa ti pé kí n kó mi lẹ lórí ẹ̀, mo sorry. Kò lẹ́yìn dá kí n lose bẹ́ẹ̀.
So lọ́wọ́ kan ṣá kò bọ́ sí báyìí.
Mi ò wá lè sọ tó bá bá nǹkan mi wá o, but for this one no, forget.
Ah, ó gbà ọ́.
Àmàrè jẹ́ kí n bẹ́ẹ̀ wá díẹ̀ kan kó.
Ẹ má wọrí sà náà.
Àwọn ọ̀rọ̀.
Ìbádẹ́ àìbádẹ́ ẹ̀jẹ̀ wíkẹ́ẹ̀tì ẹ̀ ràn mí lọ́wọ́.
Alábàárò, alábàárò mi, orí lálábàárò ẹni. Alábàárò, alábàárò mi, orí lálábàárò ẹni. Àyànmọ́ ògbóògùn, orí làbàbà wíjọ. Orí
Màmí ẹ kúlé.
Olówó orí mi, káàbọ̀. Báwo níbi tó lọ?
Ah, màmí, ibi tí mo lò tiẹ̀ dára o, kò dáa rárá tọ́. Ẹ màmí ìjọ náà. Ẹ ṣé àti ẹ̀ṣẹ̀ Ọlọ́run ni. Ẹ wo ìdí tí mo ṣe bèrè ọ̀rọ̀ yìí, máa ṣàlàyé ẹ̀ fún yín o. Ṣe rí má tó pè mí pé kí wọ́n á bá òun. Ó ní ẹ Fẹ́miládé má bínú o. Ṣorí iṣẹ́ tó ń ṣe yìí, òun kì í sponsor irú èèyàn bíi tèmi. Nípa àwọn star ló ń máa sponsor. Máa ń pẹ́ ah tí n bá ṣe sí ìdí star, wàá ṣe ti gbìyànjú àti ẹ̀ṣin nǹkan tèmi náà lè ṣe. Ó bá ní rárá o, ìgbà tá máa sọ bọ̀, ó fún mi ní ₦1,000. ₦1,000, máa ní kí mo fi ₦1,000 ṣe nínú gbogbo nǹkan tó wà lẹ̀. Ẹ wò, ó ti sú mi o, máa ní gbogbo eléyìí ó ti sú mi.
Fẹ́miládé, mo ní kó má máa ṣe báyìí, ọkùnrin mà ní ẹ̀. Ẹ nígbà tí mo wá ń ṣe bó ṣe ń ṣe yìí, kí ló fẹ́ kémi tí mo jẹ́ yẹ kí n ṣe?
Mo ti ṣe òrò kékeré bá dé bá ẹ̀dá, èèyàn á pawọ́pọ̀ á bẹ lọ́hùn ni. Ìgbà ní gbogbo nǹkan. Ìgbà kan lélẹ́ ìgbà tó bá yá á kúrò, ìgbà míì àtúndé. Bóun ò bá ṣe ẹlòmíì àṣe.
Mo tẹ̀ ti gbọ́ oògùn kan tẹ̀ sọ ìdí pé mo yé ń bọ̀ lọ́nà yìí, mo ti sọ lọ́kàn mi pé ó ní kọ̀ọ̀kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Mi dẹ̀ ní fẹ́ kẹ́ fi ṣèbínú. Ṣé ìgbà téèyàn àti dáàdì tẹjọ ń gbé, ṣé ẹ tiẹ̀ ní ìfowópamọ́ kọ̀ọ̀kan síbi kọ̀ọ̀kan ni? Tàbí kò tẹ̀ jẹ́ pé dáàdì fi owó kọ̀ọ̀kan pamọ́ síbi kan, káàtẹ̀ wá sọ pé irú ẹ̀yin pé bí àyẹ̀tẹ̀ nìkan yẹn tàka, ẹ ṣáà máa ní savings account. Bí gbogbo lè ṣe ṣẹlẹ̀ yìí, ẹ dẹ̀ máa lọ yọ́ ń bẹ̀ fún mi, máa fi ṣe nǹkan tí mo fẹ́ fi ṣe. Ah!
Owó ọkọ mi, ṣé orí ìbéèrè tó béèrè kò lè fa bínú, màá ṣàlàyé fún ẹ. Ṣé orí nígbà tí bàbá ẹ wà láyé, oníṣẹ́ ìjọba ni, iṣẹ́ oṣù ló ń ṣe, owó oṣù tó bá ń gbà òun náà là ń ná. Èmi mi ò ṣiṣẹ́ kankan o, ìyàwó ilé ni mí, kò jẹ́ kí n ṣiṣẹ́, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn tó ń tọ́jú mi níwọ̀n bá bí tágbára ẹ̀ mọ̀. Ìwọ bá ṣe ń jìtá rí ń yọ ọ́lẹ̀ nínú owó oṣù ẹ̀ náà la papọ̀ tá a fi kọ́lé tí àwọn alágbára gbà lọ́wọ́ wa. Tówó bá wà nípamọ́, máa fún ẹ, kọ́ mi máa fún ẹ. Dúró, owó tó tiẹ̀ ń wá yìí gan, ó tó èlò gan?
Ẹ̀wò má mi, tí n bá tẹ̀ ibi ₦40,000 máa fi ṣe single ẹyọ kan.
₦40,000?
Bẹ́ẹ̀ ni màmí.
Ní wàhálà pọ̀ tó yẹ Ọlọ́run ọba. Kódà ọmọ tí màá sọ, bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lè kan náà ni. Àsìkò ti wá tó báyìí, sórí apá wa méjèèjì yìí á wàá mú a fi ṣiṣẹ́. Irú iṣẹ́kíṣẹ́ tó wù ká lè rí, èmi á ṣe. Ìwọ̀nba tí wọn náà bá lè ṣe, wọn náà ṣe, àkó gbogbo ẹ̀ á papọ̀ àbì kan náà. Àbí báyẹn ń kọ́?
Ìyẹn náà dáa, mo wọ̀ tó òbí ṣe ń ṣì ní egungun láti ṣiṣẹ́ ni.
Gbogbo tó bá gbà ni màá ṣe, bó jẹ́ kí n lọ fọbọ́ lé alámàlà màá ṣe, màá ṣe.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Wọ́n mo ti bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ tẹ̀bà, mo bẹ́ẹ̀ tẹ̀bà. Ó yá, wọlé kó lọ.
Mo tẹ̀ kọ́ mú bọ̀ mẹ́rin, mo rí ọ̀kan tàbí jẹ́ kí n clean ẹ̀.
Lọ jẹun ló ń fa.
Ẹ jẹ́ kí n clean ẹ̀ náà.
Ẹ madam, ẹ fọkàn balẹ̀, ṣe ti gbọ́. Àwọn máa supply yín ní àwọn omi yẹn, á supply yín, then àwọn tissue yẹn náà pẹ̀lú àwọn ọṣẹ yẹn náà. Ẹ má worry, ṣe ti gbọ́. Kò sí wàhálà, àwọn náà là ń supply àwọn bíbí hotel tẹ́ ń rí yẹn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ì fẹ́ kó pẹ́. Torí ẹ̀ náà mo ṣe pè yín pé kẹ́yìn fúnra yín kẹ́ wá, at least ó dáa bá ṣe jọ ríra wá ń sìn.
Normal, kò sí wàhálà, ẹ má worry, ẹ ṣáà fọkàn balẹ̀. Àwọn ṣáà.
Ẹ ṣé.
Ọkọ mi,
Mọ́mì, ẹ ká sọ.
ojú èyí wà gúnrégé lónìí, ìwọ náà wọ́rọ̀ ọ.
Mọ́mì, ẹ ti kó bá mi. Mọ́mì, ẹ ti kó bá mi báyìí.
Mo ń lọ ni mọ́mí dẹ̀ ní wọ́n kí mi, kọ́ọ̀pù dẹ̀ jábọ́. Ó jábọ́ ni.
Ó kà jábọ́. Màmá, ẹ̀yin lẹ fọ́ cup, ẹ̀yin lẹ fọ́ glass cup. Ah, owó oṣù kan ni màá fi di owó oṣù yín.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ṣèṣì ni.
Àwo lè ṣe owó oṣù kan ni màá fi di, mo ti sọ fún yín. Kí ni gbogbo ilé ẹ fẹ́ sọ fún mi? Gbọ́dọ̀ ṣiṣọ́ má bínú, òṣì wo ni wọ́n ń sọ? Ṣé wọ́n bá wí? Ṣé wọ́n lò fọ́ cup ni? Ó tiẹ̀ ti da bẹ́ẹ̀.
Màmí, kí ló ń ṣẹlẹ̀ mi?
Mo ń lọ, mọ́mì kí mi, kọ́ọ̀pù jábọ́, ó fọ́. Mọ́mì ẹ ti fọ́ glass cup. Mo dẹ̀ ti sọ fún wọn pé owó oṣù kan oṣù yìí ni màá fi di owó kọ́ọ̀pù yẹn.
Ẹ ṣé tí ẹ lè ṣe wá pariwo mọ́ ìyá mi tó gbé wọ́n fọ́ glass cup ẹyọ kan? Èyí ló ń ta glass cup ọ̀nà, ṣé tó bá lọ sọ̀jà èkèrè ló ń tà? Ẹ wá pariwo mọ́ ìyá mi nítorí glass cup ẹyọ kan.
Wọ́n tó bàjẹ́ ṣá, ṣé mi ló ń bá wí? Èmi ló ń pariwo mọ́.
Ṣé mi lè bá wí ni? Ẹ wá sọ pé wọ́n máa lo owó oṣù kan. Èlé ní glass cup ẹ wá ní owó oṣù ẹyọ kan péré.
Odidi glass cup náà fọ́, mo dẹ̀ máa fi salary wọn di.
Idiot ní gẹ́ẹ̀ now, idiot ní ẹ̀ now.
Ó gọ̀ṣà, èmi ní idiot.
Ìwọ ní idiot, wọ́n mo bá wí.
Orí ò.
Idiot ní gẹ́ẹ̀ now, ìwọ ni mo bá wí, idiot ní ẹ̀ now. Ṣé èlé ló ń ta glass cup ẹyọ kan?
Èmi ni mo sì ń sọ salary yìí.
Ìwọ kọ́ ló sọ sálárì wa.
Àti wá àti ìyá ẹ̀, èmi ni mò ń sọ.
Ìwọ kọ́ ló sọ, ọkọ ẹ̀ ló ní bíbá, ọkọ ẹ̀ kọ́ ló ní bíbá.
Ọkù mi lónìí, ẹbí mi lónìí, ẹbí yìí ò kọ̀rú eléyìí.
Ẹbí wọn sọ àbọ̀wọ̀ àbọ̀ bíbẹ̀ ni. Idiot ní gẹ̀yìn.
Ó ti sọ tèmi fún yín, owó oṣù kan ni màá fi dín. Tí ò bá wà fún yín, kẹ́ fi iṣẹ́ sílẹ̀. Orí kọ́kọ́.
Ọ̀ máa lóyún jẹun. Má bínú, má bínú, wo Fẹ́miládé, Fẹ́miládé, ṣé o fẹ́ kó gbaṣẹ́ lọ́wọ́ wa?
Ṣé o fẹ́ kó gbaṣẹ́ lọ́wọ́ wa bẹ́ẹ̀? Ó dẹ̀ yí ẹ o, ó yí ẹ o, ìwọ ọmọdé yìí o, ó yí ẹ o. Ah, tó bá yẹ pé oṣù 2 gan ni wọ́n fẹ́ fi di, jẹ́ kàn fi di oṣù 2, ó padà pé náà ńjọ́ kan náà ni, torí Ọlọ́run. Ah, ó wò ó, ṣé o fẹ́ gbọ́? Sórí tí òmùgọ̀ bá kọ́lé, tí ọlọ́gbọ́n ò bá ṣọ́ra, yóò padà gbénú ilé òmùgọ̀ náà ni, òun náà wà padà dòmùgọ̀. Torí náà nǹkan já ṣe sùúrù o, jẹ́ ká ṣe sùúrù o. Tó bá lóun fẹ́ fowó oṣù kan di, yóò fi di.
Mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ.
Ó ti tó bá yẹn jẹ́ ìṣà.
Kí ni gbogbo eléyìí ná? Yàrá mélòó ló wà lẹ̀ mò ń bí ẹ̀hún ṣe òun ni mọ́ òun ni mọ́ èwo nu wọn?
14 ni wọ́n ti gbà.
Sọ̀rọ̀ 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 jàre kó tó máa ṣe bí akálòlò.
But Mr. Oyewande ò ti sanwó àti Mr. Ìjìnlẹ̀, àwọn náà ti sanwó.
Ṣó gbọ́ra ẹ̀ ṣá? Kí ni gbogbo òṣì yìí ná? Mr. Oyewande ò sanwó, àkáǹtì bo nìyẹn fẹ́ wọ̀?
Màá customer wa ni wọ́n, àti pé POS wọn àfi sanwó ilé mọ nǹkan tó ṣẹlẹ̀. But ọ̀nà wa sanwó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ta ni mánéjà ń bà? Kí ló tí gbogbo room yín rí bẹ́ẹ̀ yẹn? Ẹ́ àwọn ní room, gbogbo bedsheet ló dọ̀tí everywhere, omi lẹ̀lẹ̀. Kí ló dé? Ta ni clean yín? Ta ló bá yín clean ní room tí gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn? Tí gbogbo ẹ̀ rí gbígbà tí òun wà mọ́ṣúárì.
Irọ́ ni, ó gbọ́ra ẹ̀. Gbogbo rúùmù ń rùn bí mọ́ṣúárì.
Rárá, kò dọ̀tí, wọ́n clean ni.
Wọ́n clean ìbò?
Kí ló clean? Kí ni nǹkan tó clean? Ẹ ṣe ló bẹ̀kẹ́ lọ́wọ́ sí tí gbogbo ilẹ̀ rùn tẹ́ fi wẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rú bí pé èèyàn ń gbébi tó kúkú sí. Kí ló dé?
Ó yá, ó yá, lọ pọ̀ màmá wá fún mi sínsìn. Oyin ti dàrú. Á kí ni gbogbo òṣì yìí ná? Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ẹ ṣáà jọ̀ọ́.
Irú nonsense wo ni ẹ̀yin sọ̀tún yẹn náà? Gbogbo room yẹn kọ́ gbogbo mi kọ̀ kún gbogbo lẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe kọ́ rùn. Ha! And this is the first time tí màá wá sí hotel yìí. Mi ò mọ̀ pé hotel ń ṣe rí lélẹ̀.
Ẹ kì í ṣe báyìí o. Gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́ yìí, ọ̀rọ̀ wọn ò yé mi mọ́. Màmá, kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo rubbish yìí ná? Customer náà débi báyìí sí náà bẹ̀rẹ̀ sí ní complain. Ó ní ẹ̀ clean yàrá. Gbogbo yàrá ń rùn, gbogbo ilẹ̀ ń rùn. Tó bá dẹ̀ yẹn ṣe ọmọ tẹ́wọ̀ máa gbowó oṣù. Kí ni gbogbo eléyìí?
Yàrá ń rùn kẹ̀? Yàrá ò gbọ́dọ̀ rùn, gbogbo ẹ̀ ni mo tún ṣe. Èyí tó yẹ kí n nù mo nù, èyí tó yẹ kí n gbá mo gbà.
Ẹ clean ẹ, ó yọ lára yín gan pé ẹ clean ẹ.
But màmá, ṣé wọ́n purọ́ mọ́ yín ni? Nǹkan tẹ̀ ń sọ sí ni pé customer ń purọ́ mọ́ yín. Wọ́n ní ẹ̀ẹ́nu yàrá. Ẹ wo màmá, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà because oṣù òní tí parí sìn. Ẹ máa máa bẹ̀bẹ̀ ẹ máníjà o, ẹ nídìí owó. Ṣé tó bá yẹ pé ilẹ̀ gbé irú bíbà yìí, adúrú bíbà yìí jọ̀rànjọ̀ràn yìí, tó bá jẹ́ ilẹ̀ ẹ̀ tẹ̀ nìkan ọ̀rọ̀ ẹ̀ nà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bí yín kan, ṣé bá fẹ́ kó bàjẹ́, mi ì like ẹ o. Torí tó bá yà sẹ́ máa ní mò ń kọra, mi ì fẹ́ o. Ẹ wọ ọbẹ̀ yẹn lọ́sìn kẹlọ clean.
Ẹ má bínú. Ẹ ṣáà change, ẹ change, ṣe ti gbọ́.
Òun lẹ ń tẹ́wọ́ bí èyí kan ọmọkùnrin ọba di tí ẹ lọ clean yàrá. Oṣù wo ni wọ́n ṣe? Nǹkan tó ju yín máa rí nílé iṣẹ́ yìí, wọ́n náà ti jẹ gbèsè yàrá méjì. Tí ò bá gba owó yẹn fún owó oṣù ẹ ló máa.
Ṣe kọ́ra bí ajé ilé kù. Pé yóò ti lè kọ́ra rẹ̀.
Lábàárọ̀ mi. Orí lálábàárò ẹni.
Màmí, omi ò máa yọ̀ níbi tẹ́ ń lọ yẹn bóyá máa lọ síwájú bẹ́ẹ̀ lọ. Kò yẹ látara. Ṣé ẹ ti clean gbogbo àwọn yàrá yẹn bá a bàtà ṣá? Ẹ mọ̀ pé oníkanra ni mánéjà yẹn.
Mo ti ṣe gbogbo tòkè yẹn, mo ti yanjú ẹ̀, mo ti tún gbogbo ẹ̀ ṣe dáadáa. Ìwọ̀nba méjì tí àwọn èèyàn sì takú síbẹ̀ tí wọ́n jáde náà ni. Wọ́n dẹ̀ bọ́ta ká ráyè tún ṣe lásìkò.
Mi ti ráì bí mánéjà yẹn ṣe máa ń ṣe wọ́n gbà mí ẹ̀ ti ṣe kíá.
Ó yé mi, ó yé mi, màá ṣe pápápá ṣùgbọ́n. Fẹ́mi ẹ̀, kí ló tún dé?
Màmí, ewu gbogbo ẹ ti sùn mí. Ṣé báyìí máa bá lọ náà ni? Ọjọ́ ìlà máa ṣe ìlú ní ìjà.
Mọ̀dí tá a fi wà ń bí. Mo dẹ̀ máa ń sọ fún ẹ, kò ní máa rí báyìí lọ. Ṣáàjà máa gbàdúrà. Gbogbo nǹkan yìí máa yí padà. Ó kàn rí bẹ́ẹ̀ ni ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀. Nígbà tí ìṣèkọ́ lọ́n kúrò láàrin ní ọlọ́mọ lóró ẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́
Iṣẹ́ omi lórí wọ́n mi, iṣẹ́ omi, iṣẹ́ omi, iṣẹ́ orí. I was born to reign. I was born to rule. In this world, God, no reception. What I'm gonna do, walking away.
Hello?
Ah, madam.
Báwo?
Ṣé ẹ bínú pé mi ti bá yín fọ mọ́tò yìí tó báyìí?
No, má worry, ìyẹn ò tiẹ̀ ṣe problem. Ṣé olórin ni ẹ ni?
Olórin ni mà. Yes, ma.
Ẹ kí ló wá ń ṣe mí báyìí?
Gbogbo ni kí n máa ṣiṣẹ́ ìdí ẹ̀jẹ̀ náà bí àti bá ti rí change díẹ̀, màá lè mú lọ sí studio kí lè fi ṣe record. Yes, ma.
So nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé tó bá rí sponsorship, o ti láwọn orin ńlẹ̀ tó lè fi ṣe record.
Exactly, ma. Bí mo yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, nípa mo ní 10 lọ́wọ́ tó lè jẹ́ pé mo ti bá rẹ̀ tó máa sponsor.
Alright, fún mi ní fóònù ẹ, jẹ́ kí n tẹ nọ́mbà mi sí.
Mi ní fóònù kankan lọ́wọ́.
No problem.
Ẹ máa wá.
Yẹ kó lọ.
Ẹ̀wẹ̀ má bínú jà, kò síná ládùúgbò yìí, so mo sáré lọ sí ìgboro pé bí àmà ti rí nìkan ti charge. Ẹ má bínú. Ẹ ṣe tí wàá rí màmí. Ẹ sáré ní sùkú sáré pé wọn sáré.
Ẹ ìyá mi o, ṣàlàáfíà ni, ẹ ṣeun, ẹ kú àbẹ̀wò.
Ṣé mọ́mí ẹ lélẹ̀?
Ẹ màmí.
Ẹ tún lọ ní. Ẹ ti ẹ̀dẹ̀ dúró ká ṣe yín lálejò. Ṣé o sì?
Kò ṣe mí náà màmí. Ẹ jẹ́ ní sùkú sáré lójú sí.
Kí ló dé?
Kò tiẹ̀ yé mi náà, kí n tó débẹ̀ wọ́n ti gbé mọ́tò wọn ti lọ.
Ṣé kìí ṣe wípé ó ní ẹ̀ṣẹ̀ kan tó ti ṣe arábìnrin? Torí ìrí tí mo rí kò ń ṣe ẹni tó yẹ kó ṣe nǹkan báyìí. Ẹ̀yẹ́ ò mú dé bí ó kí mi, ó dẹ̀ kí kan ó dẹ̀ lọ.
Bí èmi náà lè kí nìkan tó wà bẹ́ẹ̀, èèyàn bọ́ọ̀sì táwọn dẹ̀ kí ẹ. Ṣé bí wàá náà dẹ̀ kí wọ́n padà?
Dúró dúró dúró. Àbí kìí ṣe arábìnrin kan ṣoṣo tó sọ pé fúnra rẹ̀ lórí ẹ tó lè fẹ́nu ara rẹ̀ sọ pé òun fẹ́ràn ẹ̀ lọ́wọ́ yìí?
Òun náà ni. Tiẹ̀ yé mi rárá báyìí. Nǹkan tó máa ń ṣe àwọn olóhùn yẹn náà ni ìgbéraga pọ̀ náà.
Má ronú bẹ́ẹ̀, má ronú bẹ́ẹ̀, má ronú bẹ́ẹ̀. Àdúrà náà ni gbogbo ìgbà. Àdúrà náà láti múra sí la máa gbà. Torí orí ẹ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, á ṣe fún ẹ.
Alábàárò, alábàárò mi o. Orí ṣálálábàárò ẹni. Àyànmọ́ ògbóògùn. Orí làbàbà wíjọ́.
Who is that?
Ṣé ẹ dẹ̀ bínú bí mo ṣe pẹ́ dé?
You're welcome. Kí ló fẹ́ kí n fún ẹ?
Actually, mo wà okay for now.
O sure?
Because bí mo ṣe ń bọ̀ already, mo ti get one or two things tí mo mọ̀. So I'm really full now. Ẹ ṣé gan.
Àbí òun ti jù?
Ah, àtọ̀wà.
Well, ó fi ń yé mi pé nǹkan tí òun bá bá lọ ṣáájú òun ló máa ń kọjú mọ́. That's very good.
Bẹ́ẹ̀ ṣe pè mí náà ni mo ní kí n sáré yọjú sí i. Àmọ́ bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, mo ti rò pé nǹkan kan ń bother mind mi tẹ́lẹ̀. So bí tí má dẹ̀ ti débi báyìí, màá kúkú share pẹ̀lú yín. Last time tẹ wá sí ilé ọ̀dọ̀ wa, mo rí the way tẹ ṣe react. So wọ́n á ń jẹ́ ìkọ̀ ìyàlẹ́nu fún mi pé at least first time tí madam máa dé ilé ọ̀dọ̀ wa tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. So mo ó lè ní ọ̀kan tó bother mind mi, I don't know. So mo ní tí má ṣe kọ́kọ́ débi báyìí gbára, òun gbogbo ni màá kọ́kọ́ béèrè lọ́wọ́ yín mọ́.
Actually, lórí reaction mi yẹn, jẹ́ ká filẹ̀ for now. A máa sọ̀rọ̀ nípa issue yẹn later. But nǹkan kan ló jẹ́ kí n pè wọ́n wá, which is, mo fẹ́ kí èmi àti kájọ ṣiṣẹ́. Mo ṣàmọ̀ pé mo ní record label. So mo fẹ́ sign ẹ̀ kó jẹ́ kan lára wọn àti kí n máa manage ẹ̀.
Ah, I will be so grateful, ma. Inú mi máa dùn. Yes, ma. Ah, very, very well, ma. Inú mi máa dùn. Very sure.
Well, concert kan wà tí mo fẹ́ kó lọ contest. Tó bá dẹ̀ win, ₦20 million ni.
₦20 million. Owó púpọ̀ nìyẹn. Ẹ wò, madam, fẹ́ jẹ́ kẹ́ help. Ṣẹ́rí tẹ bá lè help mi, mo fẹ́ assure yín, mo fẹ́ jẹ́ kó dá yín lójú pé máa make sure pé èmi ni mo win concert.
Kì í ṣe pé bóyá mi ò ní àwọn artist mi. Ó kàn wù mí kó jẹ́ pé ìwọ ló máa lọ represent record label mi. On one condition, òun ni mo fi máa gbà pé mo represent. Which is, mo fẹ́ kó gbàgbé pa màmá ẹ̀. Mi ì fẹ́ kó ní anything, I mean anything ṣe pẹ̀lú mọ́mí ẹ̀ mọ́.
Yes, ma, ṣé ó ní ìdí kan pàtó tẹ́ fi máa sọ pé kí n gbàgbé ìyá tó bí mi lọ́mọ? Pé ìyẹn lè kó sí.
Ṣé rántí pé àtúwọ́n mo ní pé nípa reaction tó ti wá sí?
Aláyé wo sún obi. Kí ni nǹkan tó bá wa gan? Kí ló fẹ́ gangan? Kí ló fẹ́ ká ṣe fún ẹ? Torí mi kò understand ọkọ̀ lọ débi ọkọ̀ lọ́kọ̀ lẹ́ẹ̀pẹ̀tẹ̀ olóhùn karo sára. Kí ló ń ṣe ẹ? Sọ nǹkan tó fẹ́. Àárín gbogbo house ló wà yìí. You understand? Feel free. Jẹ́ àmọ́ nǹkan tó bá wà.
Ẹ mọ̀ kan, ẹ má bínú sá, ẹ mọ̀ kan ló ṣẹlẹ̀. Orin ni mò ń kọ. So ó wá ní mánéjà mi kan. Ìgbà tíṣẹ́ máa dáhùn tán, ó ní mi mọ̀ ṣe mọ́. Ẹ̀ jẹ́ pé mo help career ẹ̀. Ta ló mọ record label? Nobody know her. She understand? So ó ní concert kan tó fi happen báyìí. Concert ẹ̀dẹ̀ ni ó máa yọ owó gidi.
20 million lówó tó máa jáde lọ concert yìí. So along the line, woman tó manage mi, ìgbà tó máa tó stage yẹn, ó ní mi ìmórí kan mọ́. So wàá fẹ́ gbà wọn dání artist lọ síbẹ̀ bí wọ́n ṣe manage. So ìkọlọ́ ṣẹlẹ̀ báyìí ni pé mo fẹ́ kẹ́ help lórí issue yìí. Ìkọlẹ́ kan wá bá yín ní ẹjọ́ tó lọ.
Jẹ́ kí n kọ́kọ́ kọ́ rẹ̀ tẹ̀ torí jẹ́ mi. Ẹni tó mú ẹ wá síbi òun lè yan tàwa, òun ló jẹ́ ká mọ̀ ọ́. Tó bá díjọ́ mi, tó bá ti débi, má máa ṣe làwùlà, má máa bẹ́ anybody sọ̀rọ̀ bí ẹni ọ̀ṣọ́rọ̀ àtọ̀ ń wò yìí. Apani má gbowó ni wá nígbà míì tí mo bá ń bí wa tó ṣe wà ìbọn náà wà lẹ́yìn tí a lè waste ẹ̀. Tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, tó máa go straight to the point. Sórí Àlàbá àti Musa, tó bá fẹ́ pè papọ̀ bí Àlàbá Musa ló ń pè, tó gbogbo story tó ń sọ yẹn kò kàn wá. Kí ló fẹ́ ká bẹ́ẹ̀ ṣe gangan? Ta ló fẹ́ ká bẹ́ẹ̀ hit? Ṣé bọ́ọ̀sì ẹ ló fẹ́ ká bẹ́ẹ̀ hit ni? Bí artist tó ṣẹ̀ sign.
Artist yẹn gbogbo.
Àwọn ayé ti gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀, wà wá farabalẹ̀. Kò ti bá afá sọ̀rọ̀ nsìn, wà wá ní sùúrù gbọ́ nǹkan tí fà fẹ́ sọ.
Now, Mr. Man, according to your story, bóyá sọ láti ẹ̀kọ́, two things on ground. Your career, ìyẹn rẹ̀ bá bẹ̀ kidnap artist. Ìyẹn tó jẹ́ ìjìlá lọ.
Kí ni wàá kí mo iṣẹ́ fún gbà yẹn? Kó méjì, the two is involved. That's it, yeah.
Kí ni iṣẹ́ àtúwọ́n lè fà wá?
Ẹ mọ tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n fún 1.5 million.
Ṣé fẹ́ ra mọ́ínmọ́ín ni? Bóyá fẹ́ ra túwó.
The last price is ₦3 million. So deal or no deal?
Ìgbà ló ń pè ní lẹ́kọ̀ọ́ jẹ́ wà o. Deal is deal. Má fuck up. My God. Má fuck up yà jẹ́. Tó tí yẹn mú yẹ kó ṣòwò tiwa àwọn ọ̀pá lọ́wọ́ ẹ̀ ó tiẹ̀. Now, àwọn iṣẹ́ clearly tí wọ́n ti lọ, wọ́n ti ṣíwájú, wọ́n ti gbé ẹgbẹ́ tó ti lásán, 20 million lásán tó wọ́n ti gbé 5 million lọ. Jẹ́lò 8 million. Wọ́n lọ fọ́ọ̀mù. Ìwúyà wá ẹ̀sìn ìwúyà olóògùn ní àtẹ̀síṣà ní ẹ̀láìka ẹ̀ orí.
Ẹ ló lákè nígbà mi ìsìlẹ̀, ẹ má yẹ ká ràn jùmọ̀ jù kò yẹ yín. Ẹ ṣáà mọ̀ pé kọ́sítọ́mà dáadáa ni. Wò ó súwọ́ bí wọ́n yìí sàn yẹn bóyá máa jẹ́ ni. Ó ṣáà mọ̀ àìsàn la máa ń jà sókè, tó bá ti fẹ́ là máa múra ẹ lébẹ̀ kó yí ẹ. Ọlọ́run ní jẹ́ kí wọ́n dé sàṣà kó tó sá o, má dẹ̀ pé ìjẹ̀gùn kó má lọ jẹ̀gùn kẹ́yìn ẹ̀ ṣáà mọ̀. Ó yá sì tè kọ́ fún ẹ ní nǹkan tó fẹ́ mu, tó bá dẹ̀ mú nǹkan kó má wí tè. Ó àwọn orí fọ́tò àná kiri o. Anyway, ẹ tún ilé ẹ jẹ́ ká bá sọ̀rọ̀.
Why don't pariwo, kí ló ṣe é? Wọ́n ọdún ẹnu kékeré. Wọ́n ọdún ẹnu kékeré.
Wo bí wò ṣo ti rí mi rí? Tó bá rí mi rí, ṣo ti kí mi rí? Nígbà míì, ẹ jẹ́ ká jẹ́ kí bọ̀bọ̀ ìmọ̀ nǹkan tó ṣe. Ó yẹ ká jẹ́ kó mọ ìsìn tó ṣe wà láàárín wa.
Ah, Mr. Hip Hop mi. Surely there is one thing in life. Tí career bá wà tí ò bá ti lówó lọ́wọ́, that career is nothing. Tí career bá tún wà pa, tó bá wà lọ, after 5, 6 years, tó bá pa career yìí, at the end of the day, is nothing. Àbí? A fẹ́ keep ẹ̀sìn. Concert tó ń lọ yẹn, but àwọn òfẹ́ kò tó wà lọ́ọ̀fẹ́ gan. Fans ẹ̀ la jẹ́ o, ìwà dẹ̀ pọ̀ jù wá lọ. That 20 million tó fẹ́ fún ẹ̀mí ẹ̀ tó fẹ́ lọ jà fún yẹn, Ẹ lọ jà fún. Ó ti yẹn sí àwọn kí ìfẹsẹ̀. For the main time, after the concert, we now release you. Wọ́n rí ojú mi dára, ikú lè mi o, ìgbàgbọ́ ìlọ club, ẹ̀jẹ̀ lè máa ń mú ó ti ẹ̀ sìn, oṣù wa sí sórí concert tó lọ yẹn, lọ́mọ sí, nígbà yẹn stage ẹ̀ sìn, àwa náà àwa crowd ẹ̀ wò ẹ̀ sìn, ó ti ẹ̀ kọ́ tó bá fẹ́ sọ ẹ̀ má dé o, náà tó wọ́n ṣe àwọn sìn, àwọn akọrin fún wa sìn, àwọn tó fún ẹ̀ ní sìn, ẹ̀ yà go.
Wá jẹ́ Muslim fún ọmọ bọ́ sí ẹlẹ́dẹ̀ tó níyà. Sẹ́yìn tí wọ́n bá ti bá ẹ̀ sọ́nù bọ̀ abẹ́ tọ́jú ẹ̀ nínú ká tọ́jú ẹ̀ sí. Pẹ́ńdì tó máa ti kó kọ́ lọ́fẹ̀ẹ́ sí àti ká pa ẹlẹ́sẹ̀ kó ló fẹ́ mú lẹ̀. Ẹ̀rọ èwo ló fẹ́ mú lẹ̀?
Wá ń bí fara ẹ̀ balẹ̀. Wọ́n ní kò kú ìgbà.
Kárí ẹ̀ ní kọ́kọ́ nígbà tó ti débi ní kárí ẹ̀ bí láti ìdí.
Kárí àbí kàtà àbújá rere. Ọ̀rẹ́ fún mi ìjọba ìfẹ́ ní ìjẹ́ lóru.
Ẹ kárí aláìfù ẹ, ó jẹ́ farabalẹ̀ kó ṣe bí nọ́mà.
Ẹkùnrin ibo ló dà?
Ẹ wo, mi tí ẹ mọ bí tí mò ń lọ, mo ṣá mọ̀ pé mò ń lọ, mo wọ́ ọmọ mi, mo wọ́ ọmọ mi láti bí ọ̀sẹ̀ kan lẹ́yìn. Ẹ wo, kò yé mi o, ara mi ò balẹ̀, ara mi ò balẹ̀.
Ìyá Fẹ́mi láti. Ọmọ yìí máa wálé. Ó dá mi lójú gbangba pé fúnra ẹ̀ ló máa fẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú ilé yìí. Ẹ́
Ọmọ mi wálé o, àbí èsì pé kọ́ ọmọ dágbére pé mo fẹ́ lọ rẹ́ni tó fẹ́ ràn mí lọ́wọ́.
á wálé, á wálé. Ó máa wálé, ó máa
Látọ̀sẹ̀ ọmọ mi rìnrìn kò yẹ kó ọmọ mi.
ó máa wálé. Ẹ tí ìbá wálé ń tiẹ̀ lọ ẹ̀kọ́ mi tẹ̀ lọ.
Màmá rí kiri títí màá bóyá máa pàdé ọmọ, bóyá máa pàdé ẹ.
Màmá wọ̀ ní kẹrin kiri. Ẹ má rìn kiri títí. Èkejì ẹ̀gbọ́n òun lòun náà wà lọ. Òun náà ló wà lọ. Èmi mọ̀ wípé àdúrà là nídìí. Ó máa wọlé ìwà ayé àtàlàfíà tó lè sí ọkọ̀. Kò ní farapa, kò sí tó máa ṣe lágbára náà.
Alábàárò, alábàárò mi. Orí lálábàárò ẹni. Alábàárò, alábàárò mi. Orí lálábàárò ẹni. Àyànmọ́ gbóògùn o. Orí làbàbà wíjọ. Orí lọ́mọ bí tó ń gbèsè rẹ̀. Orí lálábàárò ẹni. Abẹ́ òrà kéjẹ, òmò kéjì múra díẹ̀. Ọ̀rọ̀ ṣe ni wò láyé, ká lè mẹ́ni tó fẹ́ nìdénú. Àmọ́ ní ṣe ni, àfàìmọ̀ ní ṣe ni gan-an. Tẹni bẹ́ẹ̀gì lọ́jù, igi arúgbó.
Who is that?
Come in. Ọ̀rẹ́ mi. Báwo dẹ̀ ni ṣó ti gbúròó ẹ̀? Wo bákan náà ni o. Mi ì gbúròó ẹ̀. Ṣé máa sọ pé ò gbúròó ẹ̀? Ẹ́ kí wá ní nǹkan tó ti ṣe sí? Òun kẹ̀rẹ́ ó sọ pé ó ti pé nọ́mbà ẹ̀ títí nọ́mbà ẹ̀ ò lọ. Ó dẹ̀ pé bọ̀bọ́ kejì fún kinní. Ẹ́ pé bọ̀bọ́ kejì nà ó.
Ṣé o ti gbàgbé nǹkan tí mo sọ pé pásítọ̀ yẹn sọ fún mi?
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe rí mi yìí.
Kì í ṣe pé bóyá mo wá tọrọ owó lọ́wọ́ yín, torí onírọ́ ó ti bo lóòótọ́ jẹ́. Àwọn wòlíì tẹ́bi ń pa kò jẹ́ ká mọ ilé ìtọ́lọ́run rán. Ṣùgbọ́n mo ṣe ń kọjá, ẹ̀mí Ọlọ́run ń bá mi sọ pé kí n ṣáà ṣàlàyé fún yín pé amúmirí ẹnìkan ní ara yín lọ́wọ́lọ́wọ́, àmọ́ ẹni yẹn ó ní ìdìrànlọ́wọ́ yín, àmọ́ kàn yín ń dá méjì pé ṣé kẹ́ ẹ ṣe láàánú ni àbí kẹ́ ẹ má ṣe láàánú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ, ó ní ìbásàn kẹ́ ẹ ṣe láàánú, tẹ́ bá lè ràn lọ́wọ́, ọmọ ológo ni. Mo dẹ̀ fi ń dá yín lójú, ẹ̀yin gan ò ní pàdánù nínú ẹ̀. Ìyẹn ni nǹkan tí Ọlọ́run rán mi sí yín pé kí n sọ fún yín.
Pásítọ̀, òótọ́ ni ẹja náà. Mo ṣe pàdé ọmọkùnrin kan ni, olórin ni, ṣùgbọ́n mo ń ṣe iyèméjì lórí pé ṣé kí n kówó lé lórí ni àbí kí n má kówó lé lórí. Àwọn bẹ́ẹ̀ ti ṣe sọ̀rọ̀ yìí pé Ọlọ́run ló rán yín sí mi, má dàrú.
Ah, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Kò jù bẹ́ẹ̀ lọ, àlàáfíà ni fún yín.
Ẹ ṣé sà.
And so lẹ́yìn yẹn wá ń kọ́ orí yẹn ti kọre ni now. Ah, wọ́n dẹ̀ pé bọ̀bọ̀ kejì, I'm very sure pé tí ó bá pe bọ̀bọ̀ yìí fún concert yẹn, tó bá win ₦20 million yẹn fún ẹ, èló gan ló fẹ́ fún bẹ́ẹ̀? Ah, èṣù tá a ti mọ̀ ti pé ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ fẹ́ mọ̀ lọ now.
Kí n pè é.
Ah, ₦20 million ó ṣe ọmọ kékeré owó, ọ̀rẹ́ mi, kò yẹ kó tún máa rò ó.
Well, maybe that's what I'll do because I'm just so confused. Sure.
Òun ọ̀rẹ́ mi, má wà confused. A ní kó pe bọ̀bọ̀ kejì, òun ló lè ṣe é pé. Ah yes, mo ní believe nínú bọ̀bọ̀ yẹn.
Jésù, orúkọ ńlá Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa bá mi darí ọmọ mi wálé, Olúwa darí ọmọ mi wálé. Ah, ẹ̀mí mọ́ darí Fẹ́miládé wálé, Olúwa darí ẹ̀ wálé níbikíbi níbikíbi tí o Fẹ́miládé bá wà, ẹ̀mí mọ́ bá mi darí ẹ̀ padà, bá mi darí ẹ̀ padà ní gúúsù, láríwá, níwọ̀ oòrùn, nílà oòrùn. Ó yá, Fẹ́miládé, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, padà wálé. Ẹ̀mí mímọ́, má jẹ́ sọ́mọ́ nù, má jẹ́ sọ́mọ́ nù, má jẹ́ sọ́mọ́ nù. Olúwa dádúrà mi ládé, dádúrà mi ládé, Olúwa dádúrà mi ládé o, dárí gbogbo ẹ̀ṣẹ̀ Jésù, dádúrà mi.
Kí ló máa ń ṣe?
Àti ẹjọ́ ká gbẹ́ni fún ọ̀dọ̀ kí ló ṣe tó ṣe fẹ́ mọ́. Ojoojúmọ́ pọ̀ jù, ojoojúmọ́ pọ̀ tó fẹ́ ṣe jọ sí nìyẹn tó ṣe bí wèrè pẹ̀lú. Lọ́kọ̀ yẹ ẹ̀, ààrẹ ti balẹ̀.
Ó máa ṣe mí, ó ti yẹ, ilé ìwà bẹ́ẹ̀ fi ara. Ó rẹ̀ kúrò bí jàre, fáàgọ́ mi tẹ̀ pé mi.
Semi, wait, semi, wait. Semi pause, semi pause.
Sakari baby.
Ìdí ẹ̀ play mọ́.
Ọ̀gá Adé, kí ló ṣẹlẹ̀? Ó tún mákẹ́tì wà.
You dey mad ni?
Wá, ó ti débi báyìí sí náà, wọ́n ló tù náà.
Àgbà ẹ̀yẹ fà sí.
Tó ti gbà ní.
Ó ṣe wọ́n ló wá síbi tó wá tún. Wájú tó wà ní sísè.
Ṣé búwọ̀ ló ti dé sí?
Ọ̀gá wọn máa ṣe báyìí. Orí kò.
Kí ló dé tó túbọ̀ wọ́n ìjọba?
Bàbá dà kò ṣe.
Alábàárò, alábàárò mi. Orí lálábàárò ẹni. Àyànmọ́ ògbóògùn o. Orí làbàbà wíjọ. Orí lọ́mọ bí tó ń gbèsè rẹ̀. Orí lálábàárò ẹni.
Madam, madam, ah, ẹ wo, ẹ wo wàhálà tí ìwà yìí bí gbogbo ara mi ṣe rí. Mo kàn sá káàkiri fún gbogbo àwọn ọlọ́pàá ní àwọn èèyàn tẹ̀wé pé wèrè ni mí. Ẹ wo bí gbogbo ara mi ṣe rí.
Kí ló ṣe?
Wọ́n kidnap mi ni.
Mo ti wá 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 wá. Ah! Ló máa ṣe wọn.
Wọ́n kidnap mi ni, ẹ wo.
Àdúrà mi ti gbà.
Ẹ sọ, ẹ wo.
Wọlé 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 wọlé. Ó lọ wà lórí kiri ẹ ò Fẹ́mi Ládé. Wọlé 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 wọlé.
Orí, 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 orí. Orí, orí, orí. Mama you to tell me say, pé ó máa dáa. Everybody used to tell me say, pé ó máa dáa. Hey, since then I be try to make 'em. But people in the street, they criticize me. Since then, I be try to work hard and be with my friend, my friend. Eh. I know say my future is so bright, it's so bright. Hey, I know say my future is so tight, it's so tight. Hey, if you're real, see me re, if you're any oh, yeah. If you're real, see me re, if you're any oh. Orí ló mọ ọ̀la, orí ló mọ ọjọ́ mi lọ, bàbá, ọjọ́ mi lọ, orí ló mọ ọ̀la, orí ló mọ ọjọ́ mi lọ, omi lọ, omi lọ. When you try hard, trekking hawk.
Hi. Oh my God. I really had fun today. Wow. It was fantastic. Hey, congratulations once again already. In fact, inú mi dùn gan. Oh, you really made us proud.
Thank you very much.
Thank you.
Ó ṣe gan ni ọ̀rẹ́ mi. In fact, inú mi really dùn gan ni. Kò easy kí èèyàn tó win ₦20 million.
Yeah, that's true because you really made us proud. For real.
Mo lè máa wò ó lè ní kí n kàn fún ní trial ni o.
Ah.
Ẹ wo, ẹ hold on, ẹ kí n lọ gbé wine wá ká fi celebrate it because I can't wait.
Yeah, it calls for celebration.
In fact, tí èèyàn bá gẹ ṣúgbọ́n mi lónìí pẹ̀lú pẹ̀sẹ̀,
Ah, in fact, inú tèmi gan dùn.
Madam náà ló fẹ́ máa sọ.
I'm so happy today. Oh, thanks, darling.
Thank you very much.
Yeah. Now let's toast to a new beginning of 20 million naira. Yeah. Oh, yeah.
Mo hope you really enjoy our lane.
Exactly.
That's nice. Honestly, mo really appreciate it because ó múnú mi dùn. In fact, ìgbà tí mo ti rò pé at the point ọ̀tọ̀ lẹni tó máa win, ó surprise mi gan. Ó ṣé, ó ṣé gan ni. Mo fẹ́ sọ̀rọ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Madam, kí ni irú èmi ní tẹ́ fẹ́ tọrọ? Anything tẹ́ bá ní or tẹ́ bá fẹ́ tọrọ, ẹ sọ, ó di dandan kí n ṣe fún yín.
Ó máa wù mí kó múnú mi dùn débẹ̀.
Ṣé concert mi tún wà ní?
Concert kẹ̀? Kì í ṣọ̀rọ̀ concert. Mo wà very sure pé àtìgbà tó ti ń bá mi gbé mi lé, o ò rí ọkùnrin kankan mọ́ mi rí.
That's true, that's true.
Ó máa wù mí kí n fi ẹ́ Ṣáde owó. Ó máa wù mí kó o jẹ́ ọkọ mi. In fact, ó wù mí kí n bí gbogbo ọmọ inú mi fún ọ. Yes, I want you to be my man.
Are you kidding me?
I go love o. Mm.
Bí bá ṣe wípé ìyá ti sùn lọ, ṣáà má jẹ́ ń jí. Ọlọ́run tí ẹ bá mi taari oorun sí lọ́sàn-án yìí kó sùn. Ọkọ mi, kí ló dé?
Ẹ wo Fẹ́miládé.
Fẹ́miládé.
Fẹ́miládé kan náà.
Fẹ́miládé.
Òun lélẹ̀ lórí Instagram.
Ó ní o. Ṣé olókùn lábẹ́?
Ó ti di celebrity gidi.
Nípa Fẹ́miládé ti lówó. Fẹ́miládé. Ọ̀dà ọ̀dà. Inú kíní la ti rí?
Sórí kejì ẹ̀.
Mo rí lórí social media ní orí Instagram.
Òun ni ó ti dolówó.
Ó ti di celebrity gidi.
Fẹ́miládé mà rè. Òun ni Fẹ́miládé ni. Ẹ níbo làdírẹ́sì wo ló kọ síbẹ̀?
Kò tiẹ̀ wá gbé location síbẹ̀. Ó kàn gbé picture lásán.
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ o, ẹ kìlọ̀ fún yànmùyánmú. Bàbá báyìí tó bá bàlẹ́ bá fíá awọ ẹ̀dà mi. A ní ẹ kìlọ̀ fún, ẹ kìlọ̀ fún àbámọ̀. Ayọ̀kọ yànmùyánmú. Ẹni kí yànmùyánmú má balẹ̀ bá lù, má bàa balẹ̀ bá lù.
Àní Fẹ́miládé.
Nǹkan kan náà lájọ sọ. Ẹni yànmùyánmú yóò gbọ́dọ̀ balẹ̀ bá lù o. Gbọ́dọ̀ gbọ́dọ̀ balẹ̀. Sọ tèmi o.
Ó kàn ń wò sí sùn kọ̀ọ̀kan.
According to what ẹ ṣàlàyé fún wa tó wà nínú report wa, wípé ọmọ wọn Fẹ́miládé ló kọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ǹjẹ́ a lè rí Fẹ́miládé yẹn gangan?
Ẹ wò, ṣe rí ọ̀rọ̀ Fẹ́miládé yẹn, Ẹ fi Fẹ́miládé yẹn sílẹ̀, a lè rí Fẹ́miládé. Òun gangan ni kẹ́ bá mi mójútó. Gbogbo ọ̀nà tẹ́ bá bá mi fún ní ìtọ́jú tó máa fi wà òkè, ìyẹn ní kókó.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Tẹ́yìn tó bá rí mo rí pé bẹ́ẹ̀ ṣe gbé wọn wá sí ìbá ìkọ́ lélẹ̀. But tá a bá lè rí Fẹ́miládé yẹn, ó ṣeé ṣe kára wọn balẹ̀.
Ìyá Fẹ́miládé, ìyá Fẹ́miládé, lẹ́yìn máa ti pọ̀ ju ó kọjá òye tèmi o. Kí la fẹ́ ṣe báyìí? Ọlọ́run, Ọlọ́run máa bàbá mi fọmọbìnrin lálàáfíà.
Màmá, tí ẹ bá ṣe tán, a ṣì ní àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ lọ́fíìsì. Ẹ rí mi lọ́fíìsì.
Ẹ kúkú jẹ́ kí n máa bọ̀.
Tá a bá ń bèrè ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run láàyè, ká máa tọrọ ọmọ tí ó ṣàánú ẹni, kí ni yóò jíṣẹ́ jìyà lórí ọmọ, kíṣù ọmọ wa jìnnà tó yẹ ká fẹ̀yìntì jẹ́ ọmọ.
Fẹ́mi, kí la ṣe fún ẹ? Kí la ṣe fún ẹ? Ok, tó bá tẹ̀ wá jẹ́ pé mi ni mo ṣẹ̀, bóyá mo sí mi ló ṣẹ̀, what about your own mother? Ẹ o dey abandon everybody, ó jẹ́ ká mọ bí tó wà. Ibi ló ń gbé.
No, mo sáré wá wòyàn mi bá fún ọ̀gá.
Fẹ́miládé, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo sí ẹ wà ní sẹ́kẹ̀tì. Mo sí ẹ ti ní brain touch nítorí ọ̀rọ̀ ẹ.
Ṣé ìgbà tí wọ́n wà lọ tọ́wọ́ àbọ̀, ṣé wọ́n sọ fẹ́ pé mi mo jẹ́ kí mọ̀mísí mi ní brain touch ni? Àbí kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ fún mi bíbáyìí?
Fẹ́mi, wọ́n tó ń ṣe báyìí.
Dèmi orúkọ yẹn gan-an.
Ó mọ orúkọ mi mọ́.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé o mọ̀ pé celebrity ló ń bá sọ̀rọ̀ ni? O ti fún mi ní ẹ̀jẹ̀ gan bóyá ń bá mi sọ̀rọ̀ yìí náà. Ó mọ̀ pé ìta gbangba la wà yìí ni, o ti ń pariwo jù, don't come closer. Démiládé tó Fẹ́miládé tó mọ̀ tẹ́lẹ̀ ó ti yàtọ̀ sí ìsẹ̀yìn. Please, o mo ní lot of things láti ṣe tí ìyá tó ya wèrè àbí tó ní sàkàtì ibi tó bá wà. Ṣèbí mọ̀lẹ́bí ló pe ara àwa méjèèjì. Then ìwọ náà lọ wá nǹkan ṣe sí náà. Mọ̀lẹ́bí ẹ̀yà wèrè tó bá gbé, ta ló fẹ́ bẹ gbé? Ìwọ náà wàá gbé lọ gbé ibi tó bá wà náà.
Ọjọ́ mi lọ, bàbá. Fẹ́mi. Orí ló mọ ọ̀la. Orí ló mọ. Ọjọ́ mi lọ.
Dandan ni yóò fẹ́. Ìyá ni wúrà, tí wúrà bá sọnù, àwa kò pàǹdà tí kò níye lórí. Ẹni bá ní tí a òun bá wọn, ẹlẹ́dàá ẹ̀ ló tàpá sí. Ẹ̀dá mo bẹ̀. Láyé má fọmọ ṣe pàṣọ fún mi. Fẹ́miládé o, Fẹ́miládé.
Hello. Tá mo bá sọ̀rọ̀? Ẹ Fẹ́miládé náà ló ń sọ̀rọ̀.
Ẹ màmá mi ṣe kí ni? Báwo ló ti ṣẹlẹ̀? Níbo ló ti ṣẹlẹ̀? Ibo ló ti ṣẹlẹ̀?
Àǹtó, aṣọ ṣe pa mí ni, ìgbà tí mo wá kú ńkọ́, ṣé yóò ṣe kú ni? Tí mo ní sáré bọ̀ láti kìchìn yẹn, tí wọ́n fẹsẹ̀ kọ́ tí wọ́n forí gbá ńkọ́. Ìkọ̀kọ́ mi làwọn máa rán náà bí o ṣáà lẹ́ gbogbo wàhálà báyìí gan-an. Wọ́n rọ̀ lè fẹ́ fún mi lọ́wọ́ attention. Mi ò kọ́ tó fẹ́ gbà nínú kò pa mí. Irú kí nìyẹn náà? Àsìkò mọ́tò ni wọ́n lè ti kú nìyẹn. Jọ sọ fún mi, ìgbà tí mo ní kó fi wọ́n lẹ̀ kó fi wọ́n lẹ̀, ṣé ayé ò dá ni? Ṣé ọkọ ayé ò ṣẹ́ ni? Wọ́n fẹ́ pa mí sí, ṣé kò fẹ́ kó fi sá fún mi nìyẹn ni? Mi láìkí ẹ o. What nonsense! Mi ṣe lẹ́kùn wàhálà tó máa ń fún mi ṣe, I just don't like eré burúkú mo sá jáde.
Pagídárì ilẹ̀ ń jẹ nìyàn. Ah, eh, ooh.
Ẹ bí ẹ ṣe ń ní kí n máa wálé ní kí n máa wá lọ́la yìí kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin náà lẹ ní kí n wálé níbi tí máa ti wá, ẹ máa mú mi lọ síbi tí òkú ìyá mi wà.
Ibi tí mò ń lọ yìí mi ò mọ̀, wọ́n kàn pè mí lójijì ni. Ó dẹ̀ ṣe pàtàkì. Ibi tí dẹ̀ fẹ́ mú ẹ lọ́nbi ẹ̀ tí òkú yẹ wà kò ń ṣe nǹkan tá a máa kánjú ẹ́ àbí?
Àmì lè ti di lemọ́lemọ́ jù mọ́ mi. Ojoojúmọ́ lẹ máa ń post mi gbà ẹ jáde lọ síbì kan tí máa ṣe ń dé ẹ máa lẹ́ lọ síbì kan. Ẹ lè mú mi lọ síbi tó kú ìyá mi wà. Ṣebí kẹ́kọ̀ọ́ mú mi débẹ̀ lásán kẹ́yìn dẹ̀ padà ó ti tọ̀ náà.
Àmọ́ mi ìròpó lọ́pọlọ. Ó lọ́pọlọ ní làákàyè ni ìwọ ọmọ rẹ̀ àbí torí mo kàn ń wù ẹ́ òkú ìyá ẹ̀ ló sọnù tó wá kiri. Ìgbà tí ìyá wà láàyè tó wà láàyè sórí ẹ ìwọ náà kọ́ ni àjàlá tá nà ẹ́ ìyá ò rí ẹ ó rí lọ́bí orí tó sọ́ǹgì ó wá dé sí òun àwọn òkú ìyá ẹ̀ kiri ó ní ẹyọ gẹ́gẹ́ kan tí ìbámu ẹ lọ kí ló fẹ́ ṣe fún mi?
Ẹ tẹ́ bá mú mi lọ kí ni mo fẹ́ ṣe? Mo lè ṣe mẹ́wàá o, ẹ máa mú mi lọ síbi tó kú ìyá mi wà kí ló dé gan? Ah, ṣojú òkú ti sí ni, ó jẹ́ dájúdájú ẹ ti fìyà mi ṣe nǹkan nìyẹn.
Ọmọ òkú ìyá ẹ̀ ṣe nǹkan ó dàbó ti fòkú ìyá ẹ̀ ṣe nǹkan ohun tó bá fẹ́ ṣe fún mi kó ṣe fún mi.
Nǹkan tí n bá máa ṣe fún mi ṣe fún yín. Nǹkan tí n bá máa ṣe fún mi ṣe fún yín. Òkè ẹ lè fẹ́ yí àbí? Ó dà mo ti gbọ́. Tí wọ́n máa padà síbẹ̀ ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ máa rí ẹ̀yẹ́ máa rí.
Èwo ló fẹ́ ṣẹlẹ̀ yàtọ̀ sí gbogbo èyí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó rí lọ bí orí tó sọ́ǹgì? Àbẹ́ tí ẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ rúnrún ọ̀rọ̀ ọ̀dẹ̀. Bí ìbá ṣe pé mo kàn ronú wò pàápàá pé kí n mú ẹ lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ìtẹ̀ wá ní mú ẹ lọ mọ́. Aṣunú.
Ìyá mi wà wọ́ wà lè sọ. Ẹ́ tí ìyá ẹ̀ tó jẹ lọ́mọ wà lè fi ìyá mi wà bó wà lè wọ́n fẹ́ ní kéré lẹ́wọ̀ tó mọ̀ sí. Ẹ̀dùn wọn á ṣeré pẹ̀lú wa. Ìyá ẹ̀ tó ti dá ìyá rẹ̀ lọ ìyá mi wà. Ẹ̀yin wá ti bá
Tá bá ń bèrè ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run láàyè ká máa tọrọ ọmọ tí ó ṣàánú ẹni kí ni yóò jíṣẹ́ jìyà lórí ọmọ kíṣù ọmọ wa jìnnà tó yẹ ká fẹ̀yìntì jẹ́ ọmọ ayé o, irú kí lèyí o, abiyamọ ayé. Fẹ́mi ládé o, rọra ṣe o. Rọra ṣe, rọra ṣe, rọra ṣe o. Rọra tẹ̀lé lójú. Onílárí o. Onílárí. Kò sẹ́dá tó mọ̀lá. Kò sẹ́dá tó mọ̀lá tó mọ̀lá. Ìyá ẹni, ṣóun níyà ẹni.
Tó gbàgbé orísun rẹ̀ láàyè. Dandan ni, dandan ni ó gbẹ. Ìyá ni wúrà, tí wúrà bá sọnù, àwa kò pàǹdà.
Yé yé, ojú mi, ẹ mi ò ní rí ọmọ. Yé yé yé, ọmọ sá yé sá yé mi ò mọ kọ́kọ́.
Alábàárò, alábàárò mi. Orí lálábàárò ẹni. Alábàárò, alábàárò mi o.
Bíọ́lá, wọ́n mú pé ò tiẹ̀ dá mi náà ni Bíọ́lá. Gbogbo ètò tí wàá sú mi báyìí, ó tún gbọ́wọ́ mi dànù. Ṣé kò tẹ̀ sí concert kankan tá a tẹ̀lé lọ́mọ ni?
Ẹ ló bolẹ̀ wà, ẹ ti ń pẹ́. Ẹ ti wà tó sí. Irọ́ mi ò fojú rí.
Láwọn tó máa gbọ́njẹ fún mi.
Lẹ́kùdé ni. Mò ń bọ̀ yín èèyàn yìí.
Ibo ló fẹ́ gbà tẹ̀ ẹ́?
Ẹ máa bẹ máa bọ̀, kí ló kún ẹ̀kọ́ rèé? Ẹ bá mi gbé jáde. Mi ìmọ̀ mi ìbàgẹ́ ìfún relé. Nígbà tí mo ti lọ lé wọn, ó yẹ kí n ti mọ̀ pé mo ti ṣẹ̀rìn jọ yẹn. Mi ìmọ̀ ọṣẹ tí mo fi wẹ̀. Ẹ̀yin náà wọ̀ kò sọ fọ́jú ràn mí o. Ẹ máa wo o, ẹ wo nǹkan tí mo rún wọlé lórí. Kí ẹ bá rí irú ìgbà tó fi máa wá síbí báyìí. Kò mú nǹkan débi tọ́rùn ẹ̀gbọ́n èmi ni mo rà á. Kódà ẹ wo ṣòkòtò díẹ̀ èmi ni mo rà á. Ẹ ṣàmà gbígbọ́ ta.
Bíọ́lá, ọ̀bá má sọ̀rọ̀ sí mi ṣojú àwọn àlejò báyìí.
Àmórí
Wọ́n yára bá ní àwọn olàlejò ó dà kó wojú ṣá ṣé lè sì òkè kò rí kankan rà.
kò ríran àṣìgbé ni. Ẹ máa gbé bọ́ọ̀tà ẹ nílé kó máa lọ.
Wọ́n parọ́ fún ẹni Bíọ́lá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀, ẹ máa wọ́n ta ẹ máa wọ́n bọ́ọ̀tà inú bí mi kò fún ìwọ̀n wá ẹ jẹ́ kó jáde.
Wọ́n jọ máa
Kò fún ìwọ̀n wá
set your flow.
tọ́rọ̀ èmi mo rà á.
Ó yá clean.
Tìbí ẹ̀ èmi mo rà á. Ọwọ́ mi ni mo lọ́wọ́ lé lórí ni. Alákòóbá ó lò ọmọ rẹ̀. Irọ́ mi ò fọjú rí. Àṣìgbé burúkú ọmọ nu wọ́ọ̀dù àbí wà àwọn àbúrò àti nítorí ọlọ́. Kí lèmi gbọ́n wá ká? Ṣé àwọn tó wà lọ́wọ́ mi ò tó ni?
My friend, they don't want to know me. When everything done, they run back. If I can pay, if I can pay, if I can pay, if I can pay.
Ẹ má bá ń gbé lọ lọ́mọ ẹ̀fí ọ̀ṣìrìn. Àwọn ti ṣòwò ṣọ́ọ̀ṣì ẹ bá ń gbé lọ. Irọ́ mi ò máa fọ́jú rí, ẹ bá ń gbé lóore tí mo ṣe sóore níwọ̀n ọ̀nà máa ń sọ o.
Oh, when everything so
Mo ṣoore ṣe láyé mi ná. Wọ́n lóore níwọ̀n wọ́n lè sọ. Ẹ máa gbé lọ o.
if you're real,
Mami, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Ẹ dáríjì mí, mami, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí mo ń ṣe mi ò mọ̀ mọ́. Mami, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ dáríjì mí.
Ìyá Fẹ́miládé, àfi kó dáríjì Fẹ́miládé. Tí ó bá ṣe wípé lóòótọ́ ni òkú ọlọ́mọ ò kì í sùn, àfi kó dáríjì. Torí ipò tí ọmọ ẹ wà, ipò tí ò tẹ́ èmi gangan lọ́rùn ni. Mo dẹ̀ mọ̀ pé tó bá wà láyé ipò náà ò lè tẹ́ ẹ lọ́rùn. Àfi kó dáríjì Fẹ́miládé. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣẹjọ́ ẹ. Ẹbí ẹ̀kọ́ o, ẹbí ẹ̀kọ́ o. Torí wípé Ọlọ́run má jẹ́ ká rí àwọn aṣinilọ́nà. Àwọn aṣinilọ́nà náà ṣì lọ́nà pé irọ́ ni. Ẹ́ dáríjì, o ti dá sẹ̀ríà fún, o ti dá sẹ̀ríà ọwọ́ ẹ̀ fún. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu mi báyìí ni kò gbọ́ bí mo ṣe sọ yìí. Òun ni kò gbọ́. Torí o mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ. Mi ò lè parọ́. Dáríjì o, o ti dá sẹ̀ríà fún, o ti jìyà, ìyà yẹn ti tó. Nítorí pé mi náà mọ̀ pé Fẹ́miládé ò kì í ṣọmọ bẹ́ẹ̀. Ẹ́ ìgbà tẹ́mi náà wá rí gbogbo ẹ̀, mo rí wípé à kò lẹ́bi, dáríjì.
Dáríjì o, dáríjì o, lọ́rọ̀ ọmọ ẹ̀ kó lè ní lọ síwájú o, kó gbogbo nǹkan ẹ̀ kó padà sípò o.
Nígbà òjò àti nígbà ẹ̀rùn, nígbà ayọ̀ àti nígbà ọ̀dà, ó dúró tì mí o. Bí òkè gbọ̀n ìgbọ̀n. Ìyá mi, ìyá mi, abiyamọ gidi. Dábọ̀. Ẹ bá mi pè é bóyá jẹ́ gbọ́. Dáríjì mí o. Òrìṣà bí rẹ̀ ò sí. Dákun dábọ̀. Àbí ọmọ tó mọ ìyá ọmọ. Dáríjì mí o. Ẹbí mi kọ́ ìgbà ìmọ̀ ni ó. Dákun dábọ̀. Màmá mi, màmá mi, dákun dábọ̀. Dáríjì mí o. Ọba dábọ̀ fi èdè nù. Dákun dábọ̀.
Ojú mi. Gbọ́dọ̀ yìí lójú.
Kí ni? Kí ló dé? Kí ni? Kí ni?
Múri, múri, múri.
Orí mi. Orí mi.
Ojú ti là.
Ojú ẹ̀ ti là. Ojú ẹ̀ ti là.
Ṣé fún mi? Ṣé ìwọ náà ti rí báyìí? Mọ́mì, èyí náà ti rí ìdí tó yẹ kí ẹ ṣe ṣépè fún.
Tọ́ sista ṣèyí fún mi, o ti gbọ́ ohun tí broda Fẹ́miládé sọ nísìnyí, ìrírí ayé tiẹ̀ lọ sọ̀rọ̀. Bó ti lè òkè èèyàn gàǹgà kó góńgó tó, ìtọ́jú òbí ṣe pàtàkì fún o. Ìtọ́jú òbí dọwọ́ ẹ o, ọ̀rọ̀ àròsọ kọ́ leléyìí, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àlìjánná ọmọ ń bẹ ní abẹ́ ẹsẹ̀ òbí ẹ̀ ni. Birrul walidaini salafun, ìṣe dáadáa sóbì rẹ̀ ọ̀ràn yẹn ni kọ́ mọ́ ó lè ṣe bẹ́ẹ̀ fún ẹ, torí téèyàn bá gbìn lèèyàn ń ká. Ọ̀rọ̀ Ọlọ́run náà sọ bá dẹ̀ sí ní asad babasmala nínú Alukurani Suratul Israhi aya 23 ẹsẹ̀ 143, ẹsẹ̀ 143, wípé wa qadara rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma wala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. Sadaqallahu al-azim. Olódò ọ̀rọ̀ Ọlọ́run ìdáhùn Kùránì sọ fún wa ni wípé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ní tá a bá ti sin òun Ọlọ́run ọba tán, bóun bá tó fẹ́ kó òun pé méjì ni, àmọ́ Ọlọ́run ò wórogún. Ìyá wa la bá tún máa sìn. Òbí ìṣe dáadáa ó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Bó ti lè òkè yẹn wà ń pò ọlá tó, o gbọ́dọ̀ gara níwájú àwọn òbí rẹ̀. Ó rẹ̀ yẹ́ rẹ̀ ńlẹ̀ ni. Iná ni Fáráò Fìrìhàwùnà ní tí ò jẹ́ ànábì Musa ó rí mú bọ̀rọ̀ nu, bó ti jẹ́ pé Ọlọ́run náà ló rán ànábì Musa sí Fìrìhàwùnà tó. Ọwọ́ asú Musa, ọkà Musa láyà lọ́wọ́ á wò pé ah, ọkùnrin aláyà gbàǹgbà yìí Fìrìhàwùnà yìí kí ni fi ń sagbára? Kò sagbára kan bì kan ju òbí rẹ̀ náà lọ, torí bí ìyá Fìrìhàwùnà ọba jẹun báyìí, fúnra Fìrìhàwùnà ni ó gbé oúnjẹ lọ́wọ́, ó sì láwọn ọmọ ẹsẹ̀, ó láwọn ẹrú kú, àwọn gidi kan kú, tó láwọn ẹmẹ̀wà tó lọ sùà. Bí ìyá bá sùn, àfìgbà tó bá jí kí Fìràwọ́nà tó kù ńbẹ̀, kí Mùsá tó padà wá bẹ lọ́hùn, Ọlọ́run tó padà wá rán ọba abánidébẹ̀ kó tó wá gbèjà Musa jà fún Fìràwọ́nà. Ìyá yìí tiẹ̀ wá ṣerú ìyá tó ọmọ yájú sí, torí ìyá bùjẹbùdànù ni, bí ti ṣe fẹ́ rú ní í ṣe fọ́mọ. Bẹ́ẹ̀ yà bá sunkún wádọ̀ rẹ̀, á sì abẹ́rìn jáde. Káwa náà tó béèrè lọ́wọ́ màmá póun tó dà, bá a ti ń béèrè póun dà, ìyá ń fún wa ní póun tó rèé. Ìyá ń ṣe dáadáa fárá, ń ṣe dáadáa fẹ́bí, ń ṣe fàlejò, ń ṣe fáwọn tá a já fa rẹ̀ náà. Kí ló wá dé ẹ̀wọ̀ ọmọ tí ìyá dẹ̀jẹ̀ lé lójú tó jẹ́ pé ọlọ́wà á tàpá sófin? Má tàpá sófin Ọlọ́run lára ìyá rẹ̀ o, ò ní ṣìṣe. Ọ wàá kúnlẹ̀, ọbẹ̀ màmá nísìn, màmá wọn fa Kùránì bẹ̀yìn, bàbá pọ̀ tó bọ́mọ wí, àáfòsì pamọ́ra ni, ẹ̀yin náà lẹ́bí ọmọdé ní ṣe ẹ̀yọ́nú sí, àdúrà ń ṣe pàtàkì lórí ẹ̀, súnmọ́ wọn.
Ẹ̀yin náà wò ó, ẹ má bínú,
Ẹ dáríjì mi, mọ́mí.
Oríjì yín.
Ẹ dáríjì mi, mọ́mí.
Àmín ìyá wa.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọmọ rẹ kọ.
Àmín.
Egungun ọ̀hà ẹ báyìí lọ́lọ́run ẹlẹ́dàá mi á bá mi ṣe.
Àmín ìyá wa.
Ìwọ náà ò ní sáré kú lágbára Ọlọ́run. Mi ò ṣerú ẹ̀ fáwọn tó bí mi, ọmọ ò ní ṣe bẹ́ẹ̀ fún àwọn
Ọlọ́run. Mo apẹ láyé, mo mọ̀ bó ṣe wá lè wù kí n pẹ́ tó lágbára Ọlọ́run, mi ò ní mọ sàárè ẹ̀, èmi náà lè jẹ wọn ọmọ pẹ́.
Àmín ìyá wa.
Iṣẹ́ ọkọ mi lọ́wọ́ nǹkan ó ti ò ní o ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ náà ni. Téèyàn bá ti jẹ́ wá jáwọ́ nínú ẹ̀ṣẹ̀ kó má tún padà sí díẹ̀. Bẹ́ẹ̀ ó dà ẹ àfà, ó ti wá pẹ́ díẹ̀ díẹ̀ báyìí. Ẹ lọ sínú yàrá mi, àwọn èrò tí mo dìjọ́ kó wọn wá.
Àgbà mi wà lórí bẹ́ẹ̀.
Àtàlọ́ àtàbọ̀ ọ̀rọ̀ Ọlọ́run Ọlọ́run ni.
Ẹ kú àtàárọ̀, Ẹ kú gbogbo àdúrà yín lórí wa tó di pé lè tún bẹ̀rẹ̀.
Ọlọ́run Ọ̀dà
Oúnjẹ náà lẹ̀ tí wá ṣe, má bínú.
Kò sí wàhálà ìyá wa, àtàlọ́ àtàbọ̀ mọ́